Ẹ̀yin ni mo wá gbéga, ẹ̀yin, ẹ̀yin o. Ẹ̀yin ni mo wá fìyìn fún. Ọlọ́run mi tó ń gbé níbi gíga o. Ẹ̀yin ni mo wá gbéga. Ẹ̀yin bàbá mi, màmá mi káàkiri gbogbo àgbáyé. A rí ohun tí ojú wa ti ń rí láti àárọ̀ bí èṣù ṣe ń dọ́gbọ́n. Ṣùgbọ́n sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ká má ṣe bẹ̀rù ohunkóhun táwọn bá ń bọ̀ wá jìyà rẹ̀. Ó ní kí a kíyèsí, èṣù yóò dán nínú wa wò, yóò gbé nínú wa jù sínú ìdánwò díẹ̀ fún ìgbà díẹ̀ ká ba lè dán ìgbàgbọ́ wa wò. Ó ṣùgbọ́n ká ṣe lóòótọ́ dójú ikú, Ọlọ́run yóò dé wa ní adé ìyè ní ìkẹyìn. Pẹ̀lú tó bá ní etí kó gbọ́ ohun tí ẹ̀mí sọ fún àwọn ìjọ, torí pé ẹni tí ó bá ṣẹ́gun kì yóò farapa nínú ikú kejì. Èyí ni wákàtí ẹsẹ̀ kẹta Àlàmísì aláyọ̀ tòní, Àlàmísì olóyin, Àlàmísì tí èṣù dọ́gbọ́n láti dojúkọ wá, ṣùgbọ́n Ọlọ́run ju èṣù lọ. Nínú orin apá kejì, ìránṣẹ́ Ọlọ́run yóò máa farahàn níwájú rẹ̀ láti lè máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa lọ àti bọ́ ara rẹ̀ bákan náà fún ìgbàlà ọkàn wa. Ọba lẹ ó máa jẹ́, ọba lẹ ó máa jẹ́ o. Ọba lẹ ó máa jẹ́, Jèhófà, ọba lẹ ó máa jẹ́, ọba tí a pè é tó ń finá dáhùn o, ọba lẹ ó máa jẹ́. Brothers and sisters in the global world. Ọba lẹ ó máa jẹ́, Jèhófà, ọba lẹ ó máa jẹ́ o, títí láyé ni. Ọba lẹ ó máa jẹ́, mighty Jehovah, ọba lẹ ó máa jẹ́, ọba tí a ń pè o, tó ń finá dáhùn o, ọba lẹ ó máa jẹ́. Brothers and sisters in the global world, ẹ̀yin bàbá mi, màmá mi, àbúrò mi, ẹ̀gbọ́n mi, gbogbo Yorùbá káàkiri àgbáyé. Apá kẹta ètò wa láwọn ojú ti tèṣù. Èṣù gbé o, Jésù tìjọba. Èṣù gbé o, Jésù tìjọba o. A pè ọ́ lẹ́jọ́ síwájú Jésù o. Adéṣù lẹ́bi, ó ti wẹ̀wọ̀n gbére gbére gbére. Èṣù gbé o, Jésù tìjọba. Ẹ jẹ́ ká tẹ́rí ọba fún àdúrà. Ọlọ́run ìyanu àwọn bá nídìí Olódùmarè. Ọba gbọ́dọ̀ tó wí ọmọ kan tó sọ̀rọ̀, ọba tí gbé iná Ọlọ́run mọ̀rọ̀ rẹ̀. Ọba tó mọ tẹ́nìkan ọmọ tó ní tẹ́nìkan ò rí, tó lè ṣe tẹ́nìkan ò lè ṣe. Òrọ́mọ níṣẹ́ fàyà tí adúró ti ní má jayà lóló, èmi ni má bẹ̀rẹ̀, ọba tí ń tini lẹ́yìn tí kì í tini lójú. Tiwádìí ọwọ́ rẹ ní wákàtí a fẹ́ lọ sínú ọ̀rọ̀ ìjìnlẹ̀ rẹ láti fi dúpẹ́ ní ọwọ́ rẹ fún àtìlẹ́yìn rẹ, fún àdúrótì rẹ, fún pé wọ́n lọ́ba tó ti sọ pé adánitán ti dánitán. Kí abanijẹ́ tó dé, nígbà tí abanijẹ́ sì dé, ó bá ní lọ́wọ́ àtúnṣe. Ìránṣẹ́ rẹ ti wà báyìí lórí ìdúró gẹ́gẹ́ bí àṣẹ rẹ, lò ó ju bí o ṣe ń lò tẹ́lẹ̀ lọ. Àwọn ọmọdé káàkiri àgbáyé ní méjì mẹ́ta tí ó ti gbà pa, tí wọ́n ti bí kàn, tó ti fọkàn ṣèkan pé ìwọ làwọn yóò máa sìn. Mí sí wọn bákan náà. Yàwá sí mímọ́ lónìí. Kí ìdánwò wa dìbùkún, ká má ràdọ̀tọ̀, ká má kábàá ìmọ̀, ká lè máa yìn ọ́, ká lè máa gbé ọ̀gá. Jésù Olúwa wa. Àmín. Ẹ̀yin bàbá mi, màmá mi káàkiri àgbáyé. Òṣùbà rere o. Òṣùbà rere o, ọba tẹ́ ò rí, tá à ń ríṣẹ́ ọwọ́ rẹ̀ o. Òṣùbà rere o, brothers and sisters, bàbá mi, ìyá mi, gbogbo Yorùbá káàkiri àgbáyé. Ẹ jẹ́ kí n túbọ̀ mọ̀ kọ́ lóyìnbó kó lè yá wọn àfòyìnbó sọ̀rọ̀ tó lọ sórí afẹ́fẹ́ tó mọ̀ pé ní ọjọ́ Yorùbá ni. This is your glory o. This is your glory o, the king we could not see, but we see the work of his hand. This is your glory o. Lónìí, ní apá kẹta àdúrà yìí, mo fẹ́ fi yé wa pé ẹ jẹ́ ká gbẹ́kẹ̀ wá ní Ọlọ́run bàbá wa. Ọlọ́run ló ní gbogbo ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti ohun tó tẹ̀dó sínú rẹ̀. Ìwé orin Dáfídì orí 24 ni màá fi bá wa sọ̀rọ̀ lónìí. Ká lè mọ̀ pé bàbá wa ló ní gbogbo ẹ̀ pátá. Ìjọ márùn-ún àkọ́kọ́ dá ayé ló fi dá fún wa. Ó dá wa níjọ́ kẹfà, ó ní ká jọba lé lórí. Ẹ wá jẹ́ kí n kà kó yé wa ká lè mọ̀ pé àwọn tó bá nínú mímọ́ nìkan, tó bá sinmi láyà Jésù, àwọn náà máa ní orí ọ̀fẹ́ ń bẹ. Ó ní tí Olúwa Ọlọ́run wa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀, tó ló fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó sì gbé kalẹ̀ lórí àwọn ìṣàn omi. Ó ní ta lẹni tí ó gorí òkè Olúwa lọ, tàbí ta ni ó dúró níbi mímọ́ rẹ̀? Bí kò ṣe ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sóhun asán, tí kò sì búra ẹ̀tàn. Ṣé òun ní ó rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo Ọlọ́run ìgbàlà rẹ̀? Ó léyìí ní àwọn tí ń ṣàfẹ́rí rẹ̀, tí ń ṣàfẹ́rí ojú rẹ̀, Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà, ká ti mọ̀ gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Kẹ́yìn màlẹ́kà mẹ́rin tó dorígun mẹ́rin ayé mú ní wákàtí yìí.
Michael Holy, Gabriel Holy, Raphael Holy, Uriel Roland Holy, kẹ́ sọ̀kalẹ̀ kẹ́ wá bá wa pé tani ọba ògo yìí? Olúwa tó le tó lágbára, Jèhófà tó ní agbára ní ogun. Ẹ gbé orí yín sókè yẹn ẹnu ọ̀nà, ká ti mọ̀ pé yín sókè yín ilẹ̀kùn ayérayé, kí ọba tí ń jẹ́ Jehovah Shammah, ọba aláàánú jùlọ, kó sọ̀kalẹ̀ lónìí kó wá bá wa pé tani ọba ògo yìí? Olúwa ọmọ ogun, òun náà ni ọba ògo láé àti láéláé. Ọlọ́run wa ló dé ayé àti ọ̀run, ohun gbogbo abẹ́ iṣẹ́ rẹ̀ ló wà. Ó dẹ̀ ti sọ fún wa pé ká má ṣe bẹ̀rù nǹkan ohun tá a bá ń bọ̀ wá jìyà rẹ̀. Ó ní ẹ kíyèsí, èṣù yóò dán nínú yín wò, yóò gbé nínú yín jù sínú ìdánwò díẹ̀ fún ìgbà díẹ̀ ká bá lè dán ìgbàgbọ́ yín wò. Ó ní ṣùgbọ́n ká ṣe olóòótọ́ dojú ikú, bóun yóò dé wa ní adé ìyè ní ìkẹyìn. Pé tó bá ní etí kó gbọ́ ohun tí ẹ̀mí sọ fún àwọn ìjọ, torí pé tó bá ṣẹ́gun kì yóò farapa nínú ikú kejì. Ṣùgbọ́n nígbà tí ìdánwò bá wá dé bá wa, kí lọ́lọ́run ní ká ṣe? Ṣáàdẹ̀ ń ṣe é. Ìyẹn ni mo fẹ́ fi tó wa létí lè, nítorí pé bàbá wa ló nílẹ̀ àti ẹ̀kún rẹ̀ o. Ayé àti ohun tó tẹ̀dó sínú rẹ̀, kò sí tẹ́nìkan lè ṣe. President kan, president America, president London, president anywhere kan, fake. Original president is our God. Kò sàgbára tó dàbí ti Jésù láyéláyé, kò sàgbára tó dàbí ti bàbá, kò sàgbára tó dàbí ti Jésù. Mo wí, agbára, agbára, agbára tó jagbára lọ, ta ló dàbí rẹ Ọlọ́run o? Ta ló dàbí rẹ o nínú gbogbo alágbára láyé? Ta ló dàbí rẹ Jèhófà o? Kò sọ́ba bí rẹ láyé lọ́run o, kò sọ́ba bí rẹ o nínú gbogbo alágbára láyé, kò sọ́ba bí rẹ Olúwa. Ẹ̀yin bàbá mi, màmá mi, ẹ má jẹ́ àmì kàn, ṣùgbọ́n ẹ jẹ́ ká rí pé nínú ẹ̀rí ọkàn wa, a wà ní mímọ́. Ẹlẹ́ṣẹ̀ ò lè mọ Ọlọ́run o. Ìyẹn ló ṣe sọ pé ẹ wá sí ọ̀dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣùṣẹ́, tí a sì di ẹrù wúwo lé ní orí, èmi yóò sì fún ọkàn yín ní ìsinmi. Jésù lẹ́ni ẹ máa lọ sínú ayé, nínú ayé ẹ̀yin yóò rí ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká, torí pé mo ti ṣẹ́gun ayé. Rómánù orí 8, ìwé Róòmù orí 8, ẹsẹ̀ kí 25 títí dé ìparí ní kí ni wọ́n yà wá kúrò ní ìfẹ́ Ọlọ́run? Ṣé ìpọ́njú ni, tàbí wàhálà, tàbí ìdààmú, tàbí inúnibíni? Pé ojoojúmọ́ náà kà wá sí fún pípa nítorí tirẹ̀. Ṣùgbọ́n ju gbogbo rẹ̀ lọ, àwa ju aṣẹ́gun lọ, àwa ju aṣẹ́gun lọ, àwa ju aṣẹ́gun lọ o, nítorí àwa gbẹ́kẹ̀ wa lé ọ Jésù, àwa ju aṣẹ́gun lọ. Nígbà tí ìdánwò bá ti dé, ohun tí Ọlọ́run ní ká máa ṣe ni pé ká máa kà sí ayọ̀. Ó sọ bẹ́ẹ̀ fún àwọn bàbá wa àkọ́kọ́ pé tó bá gbà ń gbọ́ o, tí ìdánwò bá dé, ní tí kò ṣe nìyẹn. Ṣùgbọ́n tí ìdánwò bá dé bá ìwọ, ṣé wọ́n ń sunkún ni? Ṣẹ́kùn lọ́lọ́run ní kò sun àbí rònú? Jákọ́bù orí 1 la máa fi parí ọ̀rọ̀ wa lónìí, ẹsẹ̀ 2 lọ sí ìsàlẹ̀ díẹ̀. Ọ̀rọ̀ tí Ọlọ́run bá àwọn bàbá wa sọ nígbà ayé iṣẹ́ ní àkọ́kọ́. Ó ní ìyá mi olùfẹ́, nígbà tí èyí bá bọ́ sínú onírúurú ìdánwò, ẹ máa ka gbogbo rẹ̀ sí ayọ̀, kẹ́ sì mọ̀ wípé ìdánwò ìgbàgbọ́ yín ṣiṣẹ́ sùúrù, kẹ́ wá jẹ́ kí sùúrù ṣiṣẹ́ àṣepé, kẹ́yìn kó lè jẹ́ pípé àti aláìlábùkù níwájú Olúwa. Ó ní tó bá ń kó ọgbọ́n fún yín níbikíbi, kẹ́ máa béèrè lọ́wọ́ Ọlọ́run ni, ọba tí ń fífún ni tí kì í sì bá ní wí. Ṣùgbọ́n kẹ́ fi ìgbàgbọ́ béèrè, yóò sì fi fún ni láì ṣiyèméjì rárá o, torí pé tó ṣiyèméjì dàbí gbé omi òkun títí ọwọ́ afẹ́fẹ́ ń bì sí à ń bì sọ́hùn. Ó ní kí irú tó sì rú sókè. Ó ní kí irú ènìyàn tó bá ń ṣiyèméjì bẹ́ẹ̀ má ṣe ní ìrètí pé òun yóò rí ohunkóhun gbà níwájú Olúwa. Nítorí ìdí èyí, màá bẹ̀ wá ní orúkọ Ọlọ́run ní èdè abínibí wa tòní kí a tó gbàdúrà láti fi dé ọ̀rọ̀ wa ládé. Ẹ jẹ́ ká gbé ọkàn wa lé Ọlọ́run pẹ̀lú ìgbàgbọ́. Agbára tó létí tí ò lè gbọ́rọ̀ ò lè gbà wá là o. Agbára tó lójú tí ò lè ríran ò lè gbà wá là o. Agbára tó lọ́wọ́ tí ò lè ró ò lè gbà wá là o. Agbára tó lẹ́sẹ̀ tí ò lè fi ò lè gbà wá là o. Ṣùgbọ́n ọba tó dá ojú ẹ̀ láì gbà kọ́bọ̀, tí wàá dẹ̀ rí gbogbo nǹkan, ṣé yẹn ò ní ìṣòro ẹ̀? Ọba tó dá etí ẹ̀ láì gbà kọ́bọ̀, tó ń gbọ́ gbogbo ọ̀rọ̀, tí tó bá gbàdúrà sí kò ní gbọ́ ẹni. Ọba tó dá ẹnu ẹ tó fi ń fàṣẹ sáṣẹ táwọn ọmọ ẹ bá béèrè kan lọ́wọ́ ẹ tó ń fàṣẹ sí pé kọ́ fún wọn, ṣé kò lè fàṣẹ sàdúrà ẹni? Ọba tó dá ẹsẹ̀ ẹ láì gbà kọ́bọ̀ tó fi ń rìn, ṣé kò lè wá rìn bá ẹni tó wà bó ṣe lè wù kó rí? Wá sí mi láyà Jésù o, wá sí mi láyà Jésù, ó ní òbínú jẹ́ ọkàn o, wá sí mi láyà Jésù o. Ọlọ́run, adúpẹ́ ní ọwọ́ rẹ fún abákẹ́ta ètò yìí. Bẹ́ẹ̀ ayé wà lórí afẹ́fẹ́ títí.
Di aago 12 ní èdè àbínibí wa ní gbogbo ọgbọ́n òye ìmọ̀ tó fún wa bí Solomoni àkókò yìí láti fi máa ṣàkóso ìjọ mímọ́ rẹ tí wọ́n gbé kalẹ̀. Ọlọ́run gbàkóso, gbé wa lékè, gbé wa borí. Ọ̀rọ̀ tó ti bá wa sọ lónìí, ọ̀rọ̀ ìjìnlẹ̀ ní jẹ́ kó so èso rere nínú ayé wa. Nígbà tó bá bá padà ní Àlàmísì tó ń bọ̀, ká lè gbégbá ọpẹ́, ká lè máa yìn ọ́, ká lè máa gbé ọ̀gá. Gbọ́ aláṣẹ ọ̀run, Jésù Olúwa wa. A ṣì wà lórí afẹ́fẹ́ o gẹ́gẹ́ bí ìṣe wa, ṣùgbọ́n ìránṣẹ́ Ọlọ́run máa jó kúrò lórí pẹpẹ ń sìn. Ọpẹ́ náà, ẹ wò mí náà bí mo ṣe ń fẹ̀gbẹ́ yín bàbá o, ẹ wò mí o bí mo ṣe ń fẹ̀gbẹ́ yín Jésù mi o, orúkọ Jésù lẹ́nu mi ó dùn jó yín lọ. Wò mí náà bí mo ṣe ń fẹ̀gbẹ́ yín bàbá o, bàbá wò mí o bí mo ṣe ń fẹ̀gbẹ́ yín Jésù mi, orúkọ Jésù lẹ́nu mi ó dùn jó yín lọ. Káyìí wa láìpẹ́ lórúkọ Jésù. Ọlọ́run wà láàyè, ẹ má jẹ́ ká mí kàn, ká gbẹ́kẹ̀ wa lé, ojú kò lè tì wá.